Thunder. Ẹ pàdé mi nísàlẹ̀ lẹ́lẹ́lẹ́lẹ́. Ẹ pàdé mi nísàlẹ̀. Ẹ pàdé mi nísàlẹ̀. Ẹ pàdé mi ní kóńgó kó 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 kóńgó. Thunder. Oníbàtà yọkàrẹ̀. Ṣé bí Naija nìyẹn o? Sisi ó ṣe wá ń gbẹ́sẹ̀
Bí òyìnbó.
Ó ṣàmọ̀rú ẹ̀. Sisi ó ṣe wá ń pàjọ́ lẹ́kún.
Bí òyìnbó.
Ọwọ́ gbàlẹ́sà.
Ẹsẹ̀ gbà pọ́tà.
Orí wa ń fi dùgbẹ́dùgbẹ́.
Bí àgámà.
Kóńgó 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 thunder. Ìbàdí nìjó wà.
Ẹgbẹ́jọ́.
Ìbàdí nìjó wà. Ẹgbẹ́ ẹgbẹ́
Ẹgbẹ́jọ́.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Ẹgbẹ́jọ́.
Ìsàlẹ̀ ẹlẹ́ ẹlẹ́ gángan gángan.
Ẹgbẹ́jọ́.
Àṣẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Ẹgbẹ́jọ́.
Ìsàlẹ̀ ẹlẹ́ ẹlẹ́ gángan gángan.
Ẹgbẹ́jọ́.
Góńgó gó góńgó gó góńgórógó gó góńgórógó gó góńgó gó. Pàdé mi nísàlẹ̀. Pàdé mi nísàlẹ̀. Thunder.
Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lónìí o. Ọ̀làgbájá àwọn bàbá mùkọ́mùkọ́ ìyẹn la gbé wọlé. Kẹ́lẹ́ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Are you ready to do something freaky? To get busy, better watch your waist now.
Eh?
'Cause we're going right down to the floor now.
Ẹ A
Meet me right down, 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 down.
Nísàlẹ̀ ńlẹ̀ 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 bẹ́ẹ̀ Kò mọ́lẹ̀.
To the groove. See you move, honey. Let me see you dance. See you move. See you move. Ah, ìjọyà o, ìjọyà o, lágbájá.
Ìjó yá, it's time to dance. Ẹjọ́ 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 lórí ètò Ṣọ́wọ́nyá la wà. Bàbá ló ń tà yín rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ tún káàbọ̀ sórí ètò ṣáàfíà lẹ́wà. Mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́ yẹ́sìkẹ́. Mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta. Mo ti dé o, ẹ jẹ́ kólókó ó máa roko á. Àní mo dé, ẹ jẹ́ kọ́lọ́nà ó máa yẹ̀nà. Mo tún kì í yín káàbọ̀ kókó bìlóòrè ẹjọ́ ẹjọ́ ẹgbà.
Bí Dayọ̀ Agboola rédíò náà lẹ́ ń gbọ́ lọ́tún, lẹ́ ń gbọ́ lọ́sì. Dayọ̀ Agboola rédíò lẹ́ ń gbọ́ níwájú, lẹ́ ń gbọ́ lẹ́yìn. Dayọ̀ Agboola rédíò lẹ́ ń gbọ́ lókè, lẹ́ ń gbọ́ sàlẹ̀. Mo sọ fún yín pé lọ́dún tuntun tá a wà yìí, ọdún 2020, six dimension la máa lò. Ó di kúrò ní 3D, 6D. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ lókè lẹ́ẹ̀mọ́ gbọ́ sàlẹ̀, lẹ́ẹ̀mọ́ gbọ́ lọ́tún, lẹ́ẹ̀mọ́ gbọ́ lọ́sì, lẹ́ẹ̀mọ́ gbọ́ wájú, lẹ́ẹ̀mọ́ gbọ́ lẹ́yìn. Ee, bí ìgbà téèyàn bá wà nínú omi ni. Six dimension ọkọ̀ jẹ́ abẹ́ lágbájá gbọ́n sókè ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Kẹ̀ǹgẹ̀ kẹ̀ǹgẹ̀. Ẹ wò ó lórí ètò lónìí. You better be careful, ṣọ́ra rẹ. Ọ̀nà tí ìyá mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́. Ìwọ lọmọ ṣe tó báyìí. Àwọn bàbá wa bọ̀, wọ́n pòwe, wọ́n ní èmi mọ́dá tó báyìí náà sọ̀bà tí ọmọ ẹlòmíì dáwọ́. Ee, ìwọ ló lè ṣe léyìí tó báyìí. Mọ̀ jó lọ, mọ̀ ń wẹ̀yìn ẹ́. Rọra, be careful, be careful ment. Ẹni ẹ lè mo rí yín o, ẹ kú àbọ̀. Isaac Ẹ̀mí Ọlá bò ní Ẹ́sọ́lẹ̀, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀. Olùṣẹ̀sán Abíọ́dún ṣáàfíà lẹ́wà, bàbá bébì tuntun, ẹ kú àbọ̀. Sami Glory, mo rí yín o, ṣáàfíà lẹ́wà. Òbí Ewu Adineke, I can see you. Pastor Samuel Timbamidele, mo rí yín o. Jos Olúwaṣọlá Iskia, mo rí yín. Tósìn Asisat, mo rí yín. Aṣíwájú Àfọlábí Tóní Akílọ́nù, mo rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé. Olúwaṣẹ́gun Michael Olójúgbà, bàbá wa Ṣẹ̀gẹ́tò, mo rẹ́yìn náà o. Lilian Madineji, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ̀yìn Ọlágbájáre, ọmọ bàbá mùkọ́mùkọ́, ó ní you better be careful, ṣọ́ra rẹ.
People dem dey yab and criticize. Dem tear for your own benefit, yo. And when people dem dey
Mo lọ́dún tá a wà, ọdún 2020 yìí, ọdún tá a máa máa gba 2020 ní wàláìtàláì. Ọdún tó yẹ pé gbogbo tá a bá ṣe 100% ní. Ọdún tá a máa recover ní. Ọdún tá a máa wà discovered ní. Let's make ourselves great again. Ẹ jẹ́ ká múra wa ká great again, àbí? Àwọn kan ní let's make America great again. Wọ́n make America ò great ní. Ẹ jẹ́ káwa náà let's make ourselves great again. Kí ló lè ṣe tó ò try àti ṣe? Kò mọ̀ sóhun tán bí mẹ́nìkẹ́ni. Ó gbìyànjú ẹ̀ ní o. Ó máa múṣiré Jésù gbà mí Benjamin, mo rí yín. Ẹ kú àbọ̀.
Nìkan kọ́, bàbá ló ń ta. You better be careful. Ṣọ́ra rẹ, gbìyànjú kó o ṣọ́ra rẹ. You better be careful. Ẹ̀yìn tó o bá ráwọn èèyàn tán yìn ẹ́ lójoojúmọ́, máa ṣọ́ra. Tán bá yìn ẹ́ everyday, máa ṣọ́ra. Àwọn tó bá sọ fún ẹ pé nǹkan tó ṣe yìí kó ṣe díẹ̀ sí, wọ́n fi máa tẹ̀síwájú ni. Dákun, ẹ rántí ìtàn amóhìnjọba náà. Ìjàpá rè béèrè ọlọ́fíì ọjọba èèyàn ọbẹ̀ èèyàn, what can fà á? Inú òun náà dùn, ó wúpa. Ọjà sí kòtò ni. Be very very careful, máa ṣọ́ra.
Push you títí títí you go fall. Ta ló alágbára ẹ ṣayé rè. Remember, remember ìtàn ìjàpá, Mr. Tortoise and the elephant o. Àwọn mẹ́rin jọba.
Wọ́n ní ṣé o rántí ìtàn ìjàpá àtẹ̀rín? Ó ní kéèrìn ọwá rèé jọba, ó sì jọba gbóná, ọwá ló ń bọ̀ wá jọba èèyàn, láìmọ̀ pé wọ́n set òun up ní ọkọjá bẹ́ẹ̀ èèlè.
Yóò dádé owó. Yóò wá máa kọ́pa ìlẹ̀kẹ̀. Àwọn ìjọba. Àwọn ìjọba.
Ẹ wò ó, mo ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tẹ́ bá ń gbọ́ àwọ̀ lágbájá, ó kọ́ láfró, kọ́ lóríṣiríṣi style, ṣùgbọ́n ọgbọ́n tó wà nú ẹ̀ kì í ṣe kékeré. Ryan Sheriff, mo rẹ́ yín o, mo rí yín, ẹ kú àbọ̀. Tósìn Oyètúnjí, ìyàwó olùṣọ́, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Bó oníṣẹ́ wà, ẹ kú iṣẹ́ òní o, sálàáfíà lẹ́wà, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Oníṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Tó bá yẹ pé gbà àkọ́kọ́ tẹ̀yìn wọlé rèé, ẹ máa bá wa lò bẹ́ẹ̀. Mo ní lónìí a nílò láti gbọ́ orin lágbájá, àwọn ọ̀rọ̀ tí ń bẹ nú ẹ̀, yẹ́sìkẹ́, àwọn ọ̀rọ̀ tí ń bẹ nú ẹ̀, yẹ́sìkẹ́, kélé àá ní kàrá, kí ló dé? Ẹ̀mí ní sùúrù, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀ oye.
Erin tó tọ̀pá ìlẹ̀kẹ̀.
Victoria Olúpọ̀nà, mo kí yín o. I can see you, I can see you, God bless you. Hey, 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 hey.
Some 400 years ago.
Ọ̀làgbájá náà lẹ̀ ń gbọ́ yìí, ó pèlè ní Africa Calypso, African Calypso. Wọ́n kó orin àwọn bàbá wa, bàbá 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 ńlá wa, wọ́n kó lọ, wọ́n wá lọ sọ́ di calypso. Whereas orin tiwa ni ẹ ń ó sọ̀tẹ̀ ń gbò bá yá, ẹ má worry, ẹ já máa lu eléyìí lọ báyìí lónìí náà ń bọ̀.
They took away my forefathers from Africa to America.
My forefathers took along their music
Took along the music.
And some became jazz.
Some became jazz.
Some became soul.
Some became soul.
Some became rhythm.
Nígbà táwọn èèbó wá láyé ìgbà ń, wọ́n kó àwọn baba ńlá baba wa, wọ́n kó wọn lẹ́rú. Kíkó wọn tán kó wọn lẹ́rú, wọ́n kó àṣà wa pọ̀ mọ́. Òun náà rèé la fi rí àwọn orin bẹ́ẹ̀ yẹn, Africa Calypso. Ismaila Ọláìdé, mo rí yín o, àwọn tiwa láti Canada, ẹ kú àbọ̀, mo rí yín.
Can be a slave, but never, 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 never the spirit.
So wherever there's soul in the music,
Wherever the soul in the music, wherever the spirit moves the music,
wherever the spirit moves the music, whether in Jamaica,
whether in Jamaica,
whether for Cuba,
whether for Cuba,
even in Trinidad
even in Trinidad
and Tobago,
and Tobago,
whether Brasilia, I say Brasilia, America, Europa, Australia, Asia.
whether Brasilia, Brasilia, America, Europa, Australia,
Àbí tán kó àwọn èèyàn wa lọ lẹ́gbọ̀n òun, níbi tán kó wa lọ náà nù. Ọ̀gá ọ̀gá kọ́lọ̀ wọn gbà wá.
The soul in the music.
Adédàpọ̀ Agúbíadé, mo rí yín, ẹ kú àbọ̀.
The African.
Behind it, you find the African.
Ah. Ẹrẹ̀kẹ́ tó rẹ̀ àhè àhè ẹrẹ̀kẹ́ tó rẹ̀.
Africalypso.
Ah.
Africalypso.
Àyàn, show them Africa. Hey, oh, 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 hey.
Tẹ́ ẹ bá rántí ìgbà tó rìn ti jáde, nígbà tó rìn lè jáde, ní bá rántí precisely, ó dàbí ẹ pé 1990, 91, 92 ni ìkànnì ọdún 3 ní torí mo rántí gbà ń.
Africa Calypso.
Yeah. Eh? Eh? Yes, kẹ́. Tàmọ̀dù ló bí lámọ̀rí. Lámọ̀rí ló bí làkàyègbè. Láàgùn ló bí làkàyègbè. Lágbájá à ó ti aga. Ẹ̀gbọ́n, ta ló bí lágbájá? Ta ló bí làkàyègbè? Ta ló bí lámọ̀rí? Ṣé ẹ mọ chronology lágbájá? Tẹ́ ẹ bá mọ̀ ọ́, ẹ gbé sórí ètò. Paul Fákúnlé, mo rí yín, ẹ kú àbọ̀. Boys Okun ẹ ṣé. Adéolú òní, mo rẹ́yìn náà. Go.
Africalypso.
Africalypso. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o. Mo l'Africa Calypso la máa lò lónìí. Lágbájá la máa lò lórí ètò lónìí. Ń bọ̀, ń bọ̀. Níbẹ̀rẹ̀ ètò, mo sọ fún yín pé orin lágbájá, àwọn ọ̀rọ̀ àgbọ́fikọ́gbọ́n wà nú ẹ̀. Ẹ ti rí i pé àwọn tá à ń jù sóde látàárọ̀, gbogbo ẹ̀ ló ní mínì. Kì í ṣe àwọn orin tá ń kọ nísìnyí tá ń kọ̀kọ́ kúkọ gbẹ́sẹ̀. Níbo ló ń gbẹ́sẹ̀ lọ? Gbé bọ́dì, irú bọ́dì wo ló ń gbé? Ibẹ̀ ń bá ní bọ́dì ní ń gbé. Ṣùgbọ́n ẹgbẹ́ léyìí, àkẹ́bàjẹ́ ló pe léyìí. Ṣé wọ́n ń kẹ́ ọmọ rẹ lákẹ́bàjẹ́? Ẹ̀yìn. Ee, Délé Akíntọ́lá, mo kí yín o, ẹ kú àbọ̀. Dèjì Sódẹ̀ǹdé, mo rẹ́yìn náà. Adéjàre Adélékè, ẹ kú àbọ̀.
Kò máa lè gúnyán.
Mo ra panda.
Kò máa lè lọ́ta.
Mo ra blender.
Kò máa lè sébẹ̀.
Mo ra blender.
Akẹ́bàjẹ́ ò lè gbálẹ̀. Kò máa lè
Ìgbà tó o ti mọ̀ pé kò lè ṣe léyìí náà lòyìnbó yẹ ṣe gbogbo ẹ̀. Òyìnbó ṣe everything láti dẹ̀yàn lọ́rùn ni. Àkẹ́gbàjẹ́ ò lè gúnyán. Òye àrà panda. Kò lè ṣe bẹ́ẹ̀, ó gba kúkà. Kò lè fọṣọ. Òwò àwọ́ṣman. Ẹ jẹ́ gbọ́tàn àkẹ́bàjẹ́.
Jẹjẹkújẹ máa ya bébí mọ́ra. Akẹ́bàjẹ́ síbẹ̀ ẹran ajá kan lè fi jẹ́ ẹyẹ. Jẹ́ kó sì fẹ́ ní pátá o. Ó fẹ́ bẹ́ẹ̀ ó gbòdo. Akẹ́bàjẹ́ wọ́n fẹ́ ní pátá. Jẹ́ máa wòye pé akẹ́bàjẹ́ useless ló yẹ kí n fi sílẹ̀.
Ẹ wò ó lórí ètò lónìí. Mo fẹ́ kẹ́ ẹ bá a dá láwọn ọ̀rọ̀ kan. Ó lè pani lẹ́rìn díẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ ó le bẹ́ẹ̀. A kàn fẹ́ kẹ́ ẹ bá a dá sí náà ni. Yẹ́sìkẹ̀. Sálẹ̀ rò kó ṣe pàtàkì jù nínú àwọn ọkùnrin tá a fẹ́ dákọ̀ yìí o. Eh? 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 Ẹ̀hẹ́. Jó dáadáa. Yóò yé wọn lọ́la. Wọ́n ní kò yé wọn, yóò yé wọn lọ́la. Ẹ gbọ́ bó o lẹ ṣe rí sí arákùnrin ọmọ Ìbàdàn yìí o. Wọ́n fẹ́ gbé ní mọ́tò nínú tasí. Ọkọ̀kọ́ bọ́ bàtà rẹ̀. Ẹ dákun, àlùbáàsì wo lẹ rí fún arákùnrin yìí? Ọmọ Ìbàdàn tó fẹ́ wọ tasí tó wá wò pé òun ò fẹ́ wọ bàtà wọnú tasí, lọ́ba bọ́ bàtà. Kí lẹ rí sọ ń parẹ́? Ń bọ̀, ń bọ̀.
Akẹ́bàjẹ́ gbà, ìyẹn ló ṣe pàtàkì pátá. Nǹkan kan ṣoṣo sẹ́ làkẹ́bàjẹ́ mọ̀ wọ́n ṣe ò. Ìyẹn sì tẹ́ mi lọ́rùn pátápátá.
Àkẹ́bàjẹ́ ò lè gúnyán. Àkẹ́bàjẹ́ ò lè ṣe bẹ́ẹ̀. Àkẹ́bàjẹ́ kò lè lọ́ta. Àkẹ́bàjẹ́ ò lè fọṣọ. Ṣùgbọ́n kí ni ó lè ṣe nǹkan? Mo ní arákùnrin Ìbàdàn yìí ó fẹ́ wọ tasí. Ló bá bọ́ bàtà. Ẹ dákun, àlùbáàsì wo lẹ fẹ́ fún un? Arákùnrin Oǹdó yìí ó lọ sí báǹkì.
Báǹkì kan lu Oǹdó, ó lóun fẹ́ lọ open account, ló bá mú spanner dání. Ẹ dákun, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yìn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀ ń tó fẹ́ wọta sí tó bọ́ bàtà, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yìn, ẹ̀ ń tó fẹ́ rè open bank account tó mú spanner dání, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Bàbá Ẹ̀gbá yìí ń kọ́ o. Bàbá Ẹ̀gbá ó lóun rèé sùn, ọba mú rúlà dání, ó fẹ́ fi wọn iye ìṣẹ́jú tóun fi sùn, ó fẹ́ fi wọn iye ìgbà tóun ti sùn. Ẹ gbọ́, ṣàwọn máa fi rúlà, wọ́n máa fi máa wọn ìgbà. Ẹ bá ń sẹ́ni tó mọ̀wé jù nú gbogbo wọn o. Kò ì tán o. Àkọ́kọ́, bàbá Àbàdàn ó fẹ́ wọ taxi, ló bá bọ́ bàtà. Bàbá Òǹdó ó gba báǹkì lọ, ó rè open bank account, ó bá mú spanner dání tí è open bank account. Bàbá Ẹ̀gbá ń tiẹ̀, ó rè é sùn, ó gborí ibùsùn lọ, ó wá ní òun fẹ́ meye ìgbà tóun sùn, ló bá mú rúlà dání tí è wọ́n. Bàbá Òṣogbo tó ń wò wá lórí mísánmísàn bó ṣe ń wò wá yìí ló bá ń juwọ́ o. Ó ń wo newscaster ló bá ń juwọ́ láti lé. Ẹ dákun, ṣọ́gbọ́n ni àbọ́gọ̀? Ẹ bá ń dá sí ẹ tó gbọ́n jù nú gbogbo wọn. Ó ti di mélòó? Ó di mẹ́rin. Fẹlá àbí Fẹlá ti á jẹ́ lágbájá gbóhùn sókè, òjè ń bọ̀. Ṣé ń gbádùn orin lágbájá yìí? Ṣé ń gbádùn ẹ̀? Ṣé ń gbádùn ẹ̀? Ẹ́ ẹ́ ẹ́. Mo ní lọ́dún 2020 a máa gbádùn ara wa, a máa enjoyment ara wa kọjá bí kíáfù. Ẹyin, àwọn orin, àwọn àwàdà, àwọn ọ̀rọ̀ tí ń ṣíni létí, gbogbo ẹ̀ lẹ́ máa máa jáde lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ tí ẹ̀jọ̀ èmi gan jó ràn yín, mò ń jó, mò ń dànsí ẹ̀, mò ń dìgì ẹ̀. Láìpẹ́ láì jìnnà á wọ yàrá àkéde wa lọ. Ẹyin.
Where I go start, where I go start?
Ee.
Where I go start you? The thing my dey see for campus.
Táì parí ètò lónìí,
Where I go start?
Orin ọlágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ lámọ̀ jù sátẹ́gùn.
For campus. When I finish secondary, I do examination, higher education.
Yes,
Poly or university, they must catch me somewhere.
Ẹ ṣé ọlágbájá, thank you very much. Àdúpẹ́ lọ́wọ́, thank God. Ẹ gbà yí, ẹ̀mí mímọ́ náà pélé yìí, ẹ̀mí mímọ́. Mo ní ẹ bá ń sẹ́ni tó gbọ́n jù nínú àwọn yìí o. Bàbá Àbàdàn tó fẹ́ wọ mọ́tò, tó fẹ́ wọ tasí, bóyá bá bàtà rẹ̀ nù o. Bàbá Oǹdó tó fẹ́ lọ sí bank account ló bá mú spanner dání o. Bàbá Ẹ̀gbá tó ń rèé sùn, tó rè rí bẹ́ẹ̀dì, ló bá mú rúlà dání kó fẹ́ fi wọn iye ìṣẹ́jú tó ń fi sùn. Bàbá Òṣogbo ńkọ́ tó ń wo newscaster ló bá ń juwọ́ sí i. Àǹtí nọ́ọ̀sì Ìjẹ̀bú tó jí patient tó ń sùn, tó ní torí pé òun gbàgbé kó fún lóògùn oorun, pé kó wá lóògùn oorun o. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Àìná Ayọ̀délé Adélakùn, mọ́rẹ́yìn náà o. Dámi Pẹ̀tù Ọláyẹyẹ, ẹ kú àbọ̀, mo rí yín. Àǹtí Ìjẹ̀bú tó jẹ́ nọ́ọ̀sì sẹ́ẹ̀, aláìsàn tó ń sùn Aláìsàn tó ń gbàwòsàn lọ́sibítù tó wà, àǹtí bá rèé jí pé kó wá lóògùn oorun. Ẹ dákun, ta lẹ rò pó gbọ́n jù? Ẹ̀yin ẹ̀yìn ẹsẹ̀ tó gbọ́n jù fún wa nínú àwọn tá a dákọ̀ yìí.
Sórí mi, Ẹ̀mí Mímọ́ látòkè wá, fọkàn mi.
Àbí bàbá Ìjẹ̀ṣà ni? Bàbá Ìjẹ̀ṣà tó ní ẹ dákun, ẹ bá yí tẹlifíṣàn sílẹ̀ torí pé wọ́n fẹ́ ka text message látòrí fóònù. Ẹ̀yin bàbá Ìjẹ̀ṣà ó fẹ́ ka text message látòrí fóònù rẹ̀, lọ́ba ní ẹ dákun, ẹ bá yí volume tẹlifíṣàn sílẹ̀. Ẹ dákun, tá ń pọ́n jù nù wọn?
Ẹ̀mí Mímọ́ bá lè wá.
Kò tán bẹ́ẹ̀ o. Bàbá Ibo yìí ló bá ki bàtà mọ́lẹ̀, ló ń polish rẹ̀. Kí n bàbá fẹ́ ṣe? Ọbẹ̀ ya passport. Ẹ dákun, ṣọ́gbọ́n ni àbọ́gọ̀? Ó pọ̀ bẹ́ẹ̀ tá a máa mú wá lórí ètò yìí lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ sáré wọ yàrá àkéde, ẹ jẹ́ àrè kárè wo táǹtà àbí ká sọ nǹkan táǹtà kárè sọ fún yín àbí kó lè yà sọ. Ẹ ṣáà já wọ yàrá àkéde. Let's go to the room of ìkéde. Ẹ jẹ́ wọ yàrá àkéde, òyìnbó ló jẹ́ bẹ́ẹ̀. Ọlágbájá ẹ̀mí mọ́ gbóòsókè, ń bọ̀ ń bọ̀.
Ẹ̀mí Mímọ́.
Ẹ̀mí Mímọ́, Holy Spirit, sọ̀kalẹ̀ lágbájá òṣè.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kan á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Ni ó máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní The Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú.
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 Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run, Adéyànjú wà ládé o.
Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run Ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run, Adéyanjú wà ládé o.
Adéyanjú wà ládé o.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ buyan ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà kájébùgbàjẹ́ polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 765 08578 ní. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbàjẹ́.
Ẹ wo Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tí gbogbo èèyàn ń gbọ́ tó yẹ pé wọn lè ṣẹ́ mọ́ gbọ́ lójúmọ́. Mo ní mo kí kékeré, mo ká gbàlagbà, mo kí bòròró, mo kí èbó, mo kí Yorùbá, mo kí Fúlàní, mo ká Haúsá, mo káwọn Chinese gan dánwò. Everybody, mo kí o. Ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń gbọ́ wa, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá. Màmá wípé kò sẹ́yẹ tó lè dorí kodò bí àdán láé láé fàbàdà, àfilẹ̀ tó yẹ pé ẹ̀jẹ̀ ó bá tẹnu ẹ̀ jáde, torí pé àwa làgbà adìyẹ funfun òun jẹ́ àlàgbà adìyẹ. Ẹ wo Ṣọwọ́nyá yìí lójoojúmọ́ ni, Monday to Friday, ẹ máa gbádùn ẹ̀. Àwọn ètò míì tún wà o lẹ́yìn Ṣọwọ́nyá, àwọn ètò bíi Hour of Salvation, àwọn ètò bíi Ẹkú Yànjú, àwọn ètò bíi Ẹ̀bùn Mi My Gift, àwọn ètò bíi Àyọkà, àwọn ètò bíi Hour Choose Life, àwọn ètò lóríṣiríṣi ẹ̀bẹ̀tẹ̀ làwọn. Ẹ wò ó, ọ̀pọ̀ lóríṣiríṣi. Ẹ náà wá gba airtime o, àyè wà, ẹ̀yẹ kàn sí wa. Nọ́mbà tẹ́ ń wò lórí ìwòran yìí oníkẹ́ ẹ pè sí, ẹ wá gba airtime, àyè wà ńlẹ̀ fún yín. Ẹ̀yin náà ẹ wá gbà ń bẹ̀, ẹ wá gbà ń bẹ̀, ẹ wá gbà ń bẹ̀. Ẹ jẹ́ ká jọ ẹ bá a dòwò pọ̀, ká ẹ mọ̀ tá à ń ṣe, ká náà mọ̀ tá à ń ṣe, ẹ káwọn èèyàn ó mọ̀ tó ṣẹlẹ̀, bó ṣe ń lọ ńbẹ̀, bó ṣe ń lọ, bó ṣe ń go, bó ṣe ń lọ sí. Ẹ gbé bọ́ọ̀dì yín wá, ẹ gbẹ́sẹ̀ wá, ẹ gbé kinní wá. Orin eléyìí mo fẹ́ gbé sí i, Ẹ̀rù Jẹ̀jẹ̀. Ẹ mọ̀ ń gbọ́ Ẹ̀rù Jẹ̀jẹ̀. Ẹ olókèlè ó ní follow the ladder, follow the ladder, follow the ladder, follow the ladder to heaven. Oyè oyè oyè. Òun la fẹ́ jù sí lónìí, òun la fẹ́ jù sí kẹjọ mọ́ enjoyment ẹ lọ. Mo dẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, mò ń ka àwọn kinní kan fún wa kó tó di pé a lọ sí yàrá àkéde. Mo ní bàbá Àbàdàn tó fẹ́ wọ tàǹsín tàǹsín ló fẹ́ wọ̀, ló bá bọ́ bàtà. Ẹ gbọ́, ṣọ́gbọ́n ni àbọ́gọ̀? Àbí bàbá Àjẹ̀bú tí ń rèé sùn lórí bẹ́ẹ̀dì lọ́wọ́ afẹ́mẹ́yẹ ìgbà tóun fi sùn, lọ́ba múrúlà dání? Àbí bàbá Òǹdó ni tó yẹ pé ó lóun fẹ́ lọ open bank account, ńgbà tí ó lọ, spanner ló mú dání tó lóun fẹ́ fi open rẹ̀? Ẹ gbọ́, tá ń gbọ́n jù nú wọn, tá ń gọ̀ jù? Ẹ̀yin lẹ sọ o, èmi ò sọ bẹ́ẹ̀ o, èmi ò sọ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀. Ẹ jẹ́ gbọ́ orin eléyìí. Àwọn ẹnìkan send sí mi, ó ní kí bóun play orin eléyìí. Ẹ jẹ́ ká sáré jù sí kẹ́ ẹ gbọ́, kó lọ bẹ́ẹ̀, kó lọ bẹ́ẹ̀, kó lọ bẹ́ẹ̀. Òwò náà dà, ó yá, bọ́ta bọ́ta bọ́ta, bàtà mi á dún kókó kà. Yes, tó o bá kàwé rẹ, bàtà mi á dún kókó kà. Wọ́n ní ká fi rán àwọn ọmọ wa létí pé tó bá fẹ́ kí bàtà rẹ ó dún kókó kà, fojú sí ìwé ẹ. Read your book, read your ìwé, ka ìwé ẹ.
Bàtà mi á dún kókó ká. Bàtà rẹ̀ á dún kókó ká. Bàtà wa á dún kókó ká. Tí n bá kàwé mi, bàtà mi á dún kókó ká. Tó o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó ká. Tá a bá kàwé wa, bàtà wa á dún kókó ká. Bàtà mi á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀.
Má jẹ́ kí bàtà mi ó wọ́ kẹrẹrẹ ńlẹ̀, jẹ́ n tètè kọjú mọ̀wé mi ayẹ́sìkẹ̀.
Bàtà wa wọ́ ṣẹrẹrẹ nílẹ̀. Tí n bá kàwé mi, bàtà mi á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀. Tó o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀. Tá a bá kàwé wa, bàtà wa á wọ́ ṣẹrẹrẹ nílẹ̀.
Bàbá ló ń ta kàwé rẹ̀.
Kẹ́mọ kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó ká. Káyìn kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó.
Àní ò bàbá ló ń ta kàwé rẹ̀ o.
Bàtà rẹ̀ á dún kókó.
Àrẹ̀mọ Abíọ́dún Alfred, bàbá àbèjì, mo rí yín o, ẹ kú àbọ̀.
Kókó ká. Lẹ́kọ̀ọ́ kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó ká.
Ẹ ṣe kò jù báwọn náà lọ, kì í dùn ó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge ẹgbà. Eléyìí náà pè ní dónánà. Bàbá rẹ̀ mọ ẹ gbọ́ dónánà.
Wọ́n ní kílẹ̀ rí, kílẹ̀ rí sára ẹ̀dẹ̀ tó rè gorí mọ́ngòrò, tó rè wò bóyá mọ́ngòrò yìí pọ́n. Nígbò wá rí pé mọ́ngòrò pọ́n, ó yẹ wá sọ̀kalẹ̀, ó wá yẹ wá ń lẹ́gùn, ó wá ń lẹ òkò mọ́ mọ́ngòrò. Ẹ gbọ́, kílẹ̀ rí sọ sí i? Èmi kí mo wí bẹ́ẹ̀ o. Àbí bàbá Bìní tó fẹ́ mu Fanta, tó nítorí pé Sprite ò tí ì pọ́n, Sprite green, ọ̀yà lẹ́nu o. Kí lẹ fẹ́ sọ pa bàbá fẹ́ torí nǹkan tó dàbí ìgbẹ́, ó fọwọ́ kàn án, ó tọ̀wọ́ ní ìgbẹ́ ni o. Táǹgọ̀ pé ń ọ̀tẹ́ mọ́lẹ̀. Ẹ gbọ́, ṣọ́gbọ́n ni àbọ́gọ̀? Kí lẹ wá fẹ́ sọ sí aráàlú Ìlọrin tó gbé rédíò rẹ̀ sínú fíríjì torí pé ó lóun fẹ́ gbọ́ Cool FM? Ẹ̀yìn ó lóun fẹ́ gbọ́ Cool FM, ó wá rè gbé rédíò, ó rè gbé sínú fíríjì. Ará Ìlọrin ni o, èmi ò sí ń bẹ̀ o. Oyègbìlẹ̀ Olúwaṣẹ́gun OSM, I can see you. OSM Production, Ṣìgó Bàbá, I can see you. Bó o ní, how dey go dey go? Fìbísọlá lélẹ́yìí, Fìbísọlá. Mo kọ́ba, mo kíjòyè, mo kéèyàn àtàtà lórí oyè. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbádùn wa, mo kí yín o. Ẹ̀ ní tẹ́ lábúrò ò ní bá yín, ìbàjẹ́ ò ní bá yín. Adéọlá Adéwùmí Àríbọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó. Ẹ tẹ́ bá wo ojú aago yín, ẹ rí i pé aago 3 kù ìṣẹ́jú bẹ́ńbélé, ó kù ìṣẹ́jú 2 péré. Ẹ̀yin ẹ̀jẹ̀ máa kà kúrò lórí ètò torí pé ètò míì náà ń bọ̀ lórí ètò yẹ́sìkẹ́. Ẹ wo, ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa lámọ̀ wá o, ẹ̀yin lámọ̀ bá. Ẹ jẹ́ á pàdé lórí ètò Choose Life tó bá di nírọ̀lẹ́ òní. Ẹ tún jẹ́ á pàdé lórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ yá tó bá di lọ́la. Ẹ bá bó irin ìṣọwọ́ o, ó bó oúnjẹ, ẹ bóre ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Ẹ wo, ẹ wo, ẹ lọ sórí Google Play Store, ẹ̀yẹn type Dayọ̀ Agboola síbẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa station yìí, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa YouTube channel wa, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa Facebook wa, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa Instagram, ẹ̀yẹn ṣáà type Dayọ̀ Agboola lórí Google. Ẹ̀yẹn bí Google, ẹ bẹ̀rẹ̀ padà Dayọ̀ Agboola, ìwọ bí Google yóò gbé ta. Then lórí Google Play Store, a ní rédíò application wa tán pè ní Dayọ̀ Agboola Radio. Bákan náà, ẹ máa rí tẹlifíṣàn channel náà ń bẹ̀, Dayọ̀ Agboola TV. Yes kẹ̀, ẹ kọlù, ẹ wò, ẹ yẹ̀ wò. Ẹ àwọn software àti yẹ pé àwọn application yẹ pé ẹ máa rí advert ńbẹ̀ ní irọ́, kò sí advert ńbẹ̀, direct ni. Ee lé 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 bùsà.
United Nations Connection.
Ẹ lórí Facebook ńkọ́ o, pages mẹ́rin lẹ́tí lè wò wá. Ẹ̀ tẹ́ ń wà lórí Samis Dayọ̀ Agboola, ẹ kú àbọ̀. Ẹ̀ tẹ́ ń wà lórí Baba Ló ń ta bó oníṣẹ́ wà. Ẹ̀ tó yẹ pé orí Dayọ̀ Agboola dáadáa mọ̀ lẹ́wà, how you dey? Ẹ̀ tó wà yẹ pé orí Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà, kò kí gbogbo yín o. Lórí Instagram ńkọ́ o, ẹ̀yin ẹ yà sí Samis Agboola tàbí kẹ́ ẹ wo Ló ń ta Bàbá tàbí Dayọ̀ Agboola 2017 lórí YouTube wa ńkọ́. Báyìí ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ̀ máa máa wò ó ní Baba Ló ń ta TV. Ẹ lẹ́yìn eléyìí, lẹ́yìn ètò yìí, ìyẹn wá lọ sí Dayọ̀ Agboola TV ẹ lórí YouTube náà ni. Ẹ wo, káàkiri la wà, kò síbi tọ́wọ́ ìjà wa ò dé. Àná káàkiri ni, àná káàkiri ni. Ẹ adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ join wa. Ǹjẹ́ tí nígbà tá a tún máa pàdé lọ́la, mo kọ́ bá o, mo kíjòyè, mo kéyìn àtàtà lórí oyè. Ó dàbọ̀ bọ̀ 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 bọ̀.
Olórí ẹbí wa kó wa jẹ pẹ́ báyìí wé àdàgbà. Mọ́kẹ́ ní àtàtà náà ìlòyè rabẹ́. Mọ́kẹ́ ní àtàtà náà ìlòyè. Mọ́kàbá mọ́kíjòyè mọ́kẹ́ ní àtàtà náà ìlòyè mọ́kàbá.